Mi ò fẹ́ wàhálà. However, mo take time mi láti wo fídíò tí Lizzy ṣe. Ní tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé Lizzy, èmi kọ́ ló yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn sí i. O mọ reason? Because number one, mi ò ṣẹ́. Number two, ó mọ̀ pé ọ̀rọ̀ tèmi ti kọjá ọ̀rọ̀ monetization. Ẹnu iṣẹ́ ló ti bá mi náà, Lizzy.
Yínká TNT ó ti fárígá nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní Lizzy Anjorin, ó ní ọmọ ló jẹ́ sí òun, ó ní ó bá òun nídìí iṣẹ́ show, àbí wọn ò sí show ni, ó ní ó bá òun ní industry ni. Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó sọ pẹlẹbẹ ọ̀rọ̀, ó sọ játijàti ọ̀rọ̀ nínú fídíò yìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ wò ó dáadáa láti bẹ̀rẹ̀ títí dé ìparí. A ó máa play fídíò náà fún yín nísìnyìí. Ó ti yá.
Ẹnu iṣẹ́ la ti pàdé. Ó dẹ̀ mọ̀ pé ẹnu iṣẹ́ ta ti pàdé, mi ò ń ṣe just not iṣẹ́. Business class ni mo ti ń serve. Mo láwọn èèyàn tó ń wà lọ́dọ̀ mi. Mo máa ń wá sí economy, wá wò wọ́n, wá monitor wọn, máa tún padà síwájú. Ẹnu iṣẹ́ ló ti bá mi náà, bí mo ṣe pàdé wọn náà lẹ́nu iṣẹ́. So mo kọjá pé bóyá kí ni mo fẹ́ fi monetization ṣe. And again, bí mo ṣe sọ̀rọ̀ nígbà Priscilla, bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ̀rọ̀, torí mo rí ibi tó ti sọ pé ẹ ṣé ẹ Florida ò kì í ṣọmọ, ṣé Bàbá Ìjẹ̀ṣà ń ṣọmọ. Mo jáde several times láti sọ̀rọ̀ nípa Florida, and the reason ni pé anything ọmọdé, mo ní ẹ má fi tọmọdé sí i. Àìmọye èpè táwọn èèyàn gbé mi ṣẹ́. Ìfà ó tó stage kan, tí n bá sọ nǹkan báyìí, má ní ẹ Lizzy mo support. Tí n bá sọ nǹkan báyìí, Lizzy mo support. Nígbà tí mo sọ̀rọ̀ Florida, àìmọye èpè táwọn èèyàn gbé mi ṣẹ́, àìmọye. Eléyìí náà tí mo sọ̀rọ̀ Priscilla, àìmọye àwọn èèyàn tó sọ̀rọ̀ náà tí mo short wọn pé kò sí tó kàn mí pẹ̀lú anything tó bá ń ṣẹlẹ̀. So bí mo ṣe sọ̀rọ̀ Priscilla, bẹ́ẹ̀ náà ni mo ti ṣe sọ̀rọ̀ Florida rí. Honestly, mi ì dẹ̀ fìgbà kan kúrò lẹ́yìn ẹ̀. Wàá rí pé ńgbà kan gan, mo tún ńgbà tí nǹkan tó ṣẹlẹ̀, mo tún láti apologize fọmọ yẹn, mo tún ṣorin fún, you understand? Èyí tó wá sọ pé nǹkan tí mo máa jẹ ńgbà tí mo wá sẹ́kọ̀ọ́ tó invite mi, ṣé mo ráyè wá? Ká máa sọ pé bóyá oúnjẹ tí mo fẹ́ jẹ ni ò jẹ́ kí n gbọ́n. Mi gbà nǹkan kan lọ́wọ́ anybody. Èmi máa fúnyàn ni. Honestly, tí n bá gbà lọ́wọ́ èèyàn gan, bóyá mo kàn fẹ́ yọ̀ tí ilé oge mi tó mi jẹ mi, ebi ò pa mí, mi ìdẹ̀ yó. Anybody ò bá wù kẹ́ rí mi pẹ̀lú láyé, mi kì í ṣe nuisance sí wọn. Tó bá lose mi, àwọn náà máa mọ̀ pé nǹkan jábọ́ lọ́wọ́ wọn. Mi ò ṣe nuisance fi yàn pé ọwọ́ èlò ní monetization. Ìwọ kúkú ó mọ̀ pé ìyáláyà gold ni ẹ. Wo, ṣé bí gold ló wà lọ́rùn mi? Ìwọ náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run jogún àwọn kìíní fún mi, torí mo ti fi wọ̀n ẹ́ rí. Ṣé monetization kan tó bẹ̀rẹ̀ monetization dẹ̀ mo ti rà, ṣé monetization ló fẹ́ fún mi? Ìgbà táwọn èèyàn ti ń gba monetization lórí Facebook, èmi ò tiẹ̀ tí ì gbà rárá. Mọ́mí Adémi pé wà lára wọn tó máa ní òde lọ ṣe kó máa gbowó bí àwọn èèyàn ṣe pọ̀ bí ìmọ̀ ń pa ẹ̀. So kí ni monetization fẹ́ ṣe fún mi? Ìdí iṣẹ́ ló ti bá mi. Wo, ẹnu iṣẹ́ ni mo wà. Mo ní break one hour ni mo wá jókòó síbi. Ẹnu iṣẹ́ ni mo ṣì wà. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Èmi kúrò lẹ́nu pé wọ́n máa fún mi lówó lọ bá tèèyàn jẹ́, àbọ̀ máa fún mi lówó máa jókòó máa ṣe rubbish nítorí monetization. I don't do that. Nítorí ẹ̀ mo ṣe sọ pé tí n bá ọmọ tí mo bá gbé, gbogbo àwọn ọmọ tó wà lórí ìkànnì, ọmọ mi ni wọ́n, àfi tí ìyá wọn bá sọ fún mi pé bí mo ṣe gbé Florida tí mo ṣorin fún, tá bá rí èèyàn tó bá ní àmì ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ torí o gbé Florida, to your tent, O Israel, I don't care, to your tent. Tí mo ṣe gbé Priscilla, tá bá rí èèyàn tó bá ní torí pé o gbé Priscilla ẹ ò kí, to your tent, O Israel, I don't care, to your tent. Mi ò láṣìírí kankan lọ́wọ́ ẹ̀. Mi ì dẹ̀ bá ẹ sọ̀rọ̀ èèyàn rí, bí wọn náà ṣe láṣìírí lọ́wọ́ mi tí mo bẹ́ ẹ sọ, tí ò bá mi sọ̀rọ̀ èèyàn rí. The last time tí mo bẹ̀ ẹ́, yes, mo ń lẹ́tọ̀ọ́ láti bẹ̀ ẹ́ nítorí nǹkan tí èmi ni mo kọjá àyè mi, nǹkan tí mo dẹ̀ ṣe ò dẹ̀ like ẹ̀, pé mo call out àwọn daddy wa pé àkànbá mi bẹ̀, ó like ẹ̀, ó dẹ̀ fi ẹ̀rùn inú ẹ̀wọ̀n pé ó like ẹ̀. Mo dẹ̀ bọ́ta, mo bẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Bọ́ eléyìí mi ò ṣe ẹ̀. Mo bọ́ síta, mo sọ pé kó má ṣépè fún àwọn èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe bọ́ síta pé kó má ṣépè fún Florida. Mo bọ́ síta láti sọ pé kó má ṣépè fún Priscilla àbí ọmọ ọkọ ọmọ, because kò sí anybody tó rà mí. I don't belong to any caucus, anybody. I'm not going to acquire any other person's enemy. No, kò sí anybody tó rà mí. Mi múlẹ̀.
Pẹ̀lú èèyàn kankan pé ìmùlẹ̀ tí mo ṣe yìí o, wàá ṣe lé òní ṣe lé mi ìmùlẹ̀ pẹ̀lú èèyàn kankan. Ní ilẹ̀ tó mọ́lẹ̀ ní tí wọ́n bá gbé ọmọ AJ ní, in fact, níjọ́ tí wọ́n gbé ọmọ AJ tí mo rò tí mi mọ̀ pé kò ń ṣojú ọmọ yẹn náà gbé síbẹ̀, mo lọ sórí péjì lady tó ti lọ tí wọ́n rí sí pé, "I leave this girl alone." Tó bá gbé ọmọ Esabod lẹ́ni, tó bá jẹ́ ọmọ kékeré, máa bọ́ síta pé, "No, don't do that." Tó bá ẹni ọmọ tó bá gbé, èmi ò báyàn jáde di ọmọ. Tá bá wá rí ẹni tí mo wá bọ́ síta sọ̀rọ̀ lórí ọmọ ẹ̀ tó wá fẹ́ máa bá mi jà, kai tough. I don't give a saucepan to your tent, O Israel. Ìyẹn kò sẹ́ni tí mo bá ṣe àbòsí. Bóyá mo á bẹ́ ẹ, mo sọ̀rọ̀ Ìyábọ̀ fún ẹ, mi ò ṣe rí. Bóyá mo lọ bá Ìyábọ̀, mo sọ̀rọ̀ ẹ fún Ìyábọ̀, mi ò ṣe rí. So tó bá jẹ́ pé nítorí ọmọ àbí torí pé nǹkan tí mo sọ, torí mo gbọ́n bí tó ní ẹ ṣé ìyá ẹ bàbá Ìjẹ̀ṣà ń ṣe ọmọ, ṣé Florida fún, mo sọ nígbà yẹn pé ẹ má gbé àwọn ọmọ yìí. Àìmọye èpè tó máa ṣe fún mi tí máa ti dárúkọ pé, ah, ní ah, Lizzy ló ń ṣe kíní kan, you got to go and warn Lizzy, got to go and ṣe kíní kan Lizzy. Mi ìdẹ Lizzy ò ń ṣe ọmọdé, mi ò ń ṣe ọmọdé. I can only speak, I can't force people, you understand? But yí pé èyí tó wá sọ yìí pé owó náà mọ̀ pọ́rọ̀ yẹn ò kì í ṣe tèmi. Lizzy, ó mọ̀ pé ẹnu iṣẹ́ ló ti bá mi nà. Ó mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ Facebook pé àwọn tó ń níṣẹ́ lọ́wọ́ àbí àwọn tó ń jókòó sórí Facebook tó yẹ pé Facebook ní ayé wọn, ó mọ̀ pé mi ò sí nínú wọn. Ó mọ̀ pé mi ò sí nínú wọn. Wàláì, mo mọ̀ pé ó mọ̀ pé èyí tó sọ yẹn ó kò sọ ni. Ó ní mi ò ṣe kà fún àwọn kan, ó ṣe pé ó ṣe kíní kan. Lizzy ò lè ṣépè fún mi. Wáyé tó ṣe fẹ́ ṣépè fún mi? Kí ni mo ṣe fún? Ọ̀rọ̀ monetization tó sọ gan kò lè jẹ́ tèmi, torí ó mọ̀ pé ẹnu iṣẹ́ lòun ti bá mi náà ti ṣe gbẹ́gbẹ́. Ó mọ̀ pé lára iṣẹ́ tó ń bá mi, èèyàn mẹ́jọ ló tún ṣiṣẹ́ lẹ́yìn mi. Lẹ́yìn tó bá ti mú àwọn captain, èmi náà máa mú tó kàn. Purser ni mí lórí flight. So ó mọ̀, Lizzy mọ̀ pé mi ò kí ń ṣe ẹni tó ṣẹ̀ máa wá ẹ̀sùn àrèjẹ kékèké monetization tó máa wá ba ayé èèyàn jẹ́. Lizzy gan mọ̀ fúnra ẹ̀ wípé ìdí iṣẹ́ ló ti bá mi, gẹ́gẹ́ bí èmi náà ṣe pàdé lẹ́nu iṣẹ́. Ẹnu iṣẹ́ ló ti bá mi náà láti pàdé. Mo dẹ̀ ṣì wà lẹ́nu iṣẹ́, mo tún délùú, mo tún kàwé, ID card mi rèé. Ẹnu iṣẹ́ ni mo wà náà. Mo kọ̀ wá, mo lọ fún break, mo wá gba fresh air torí inú ọ́fíìsì mi yẹn tutù jù fún mi, weather dẹ̀ da. Mo dẹ̀ ní mò ń lọ fún some break, mo wá síbí báyìí, mo wá gba fresh air ni mo ní, mo dẹ̀ rí gbogbo yẹn dẹ̀ ń send ẹ̀ sí mi, ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀.
Gbogbo àwa tí a ti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí débi tí a wà yìí, ẹ jọ̀wọ́, nǹkan tí ẹ bá lérò nípa fídíò yìí, nípa ọ̀rọ̀ tí Yinka TNT sọ nípa Lizzy Anjorin, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ire lójú gbogbo ọmọ àrí o, ó dìgbà.